Láti ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me.
Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó kàn àwọn remaining parts kan la kàn rí, and àwọn police take picture ẹ̀ pẹ̀lú àwọn evidences tí wọ́n rí. Fóònù ẹ̀ méjèèjì ó wà ń bẹ̀, bàtà ẹ̀ ó wà ń bẹ̀. Mo dá pé kíní lélẹ̀ tọmọ mi gán tọ́ níbi ọwọ́ tí wọ́n rí lélẹ̀ yẹn náà ló sì wà ń bẹ̀.
Torí pé bọ́ọ̀ bá jẹ èèyàn, ò ní jẹ èèyàn. Àṣà òun ní ń bẹ lọ́dọ̀ àwọn àfa.
Wọ́n ṣe tẹ̀tí bí kú.
Tẹ̀tí bí kú ọ̀rọ̀ ni bọ́ọ̀ bá jẹ èèyàn, ò ní jẹ èèyàn. Òun ni kó wá wọ̀ pé ókè báà bá jẹ èèyàn ní jẹ èèyàn, ẹja máa gbé èèyàn ká máa pa.
Nígbà tí òbí ẹ̀ ti ṣẹlẹ̀ pé ó ti bá lọ ní ìlọ́ṣẹ̀ nǹkan ní ilé pariwo síta pé àbí àgọ́ bá yà bí kíní kan kíní kan pé kíní wà ní so.
Okay. Hello.
Ẹ wo gbogbo ẹ ṣe wá dàrú, ẹ wá yìí ṣe wá dàrú, òun là ń sọ́njò ní. Òun lára la fi ń sọ̀rọ̀, ìlara la fi ń sọ̀rọ̀, òun lọ́wọ́ délẹ̀.
Ìkànnì yín ló pààyàn.
Ọ gbọ́.
Àyàkùn wọn bàbá.
Kí ló pé? Òun ló pààyàn.
Ìkànnì wọn ló pààyàn. Ló kún yẹn o, ló sì ta bàbá. Ó yẹ ká tún náà àwọn kan ló tà fún.
Orúkọ mi ni Ibrahim Lawal Adefalu, tí mo jẹ́ bàbá Hafsat Lawal Yetunde Adefalu, tí a discover lánàá ní ọjọ́ Jímọ̀ wípé àlùfáà kan, Abdulrahman lórúkọ rẹ̀ ń jẹ́, ó ṣekú pa nílùú Ìlọrin. Ní ọjọ́ Monday, a ṣe ìkómọ kan ní ìta wa níbí. Ó jẹ́ àwọn neighbor wa ni wọ́n ń kómọ. So ìyá ọmọ yẹn dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọmọ ti tèmi Hafsat yìí. So bí ọmọ mi ṣe darí ibi tí ó ti ń manage ní private school tó ti ń manage, ó dẹ̀ ti sọ fún mi pé àwọn ní ìkómọ yẹn bí 6 days ago before the date. So ó ní àwọn lọ síbi ìkómọ. Lákọ̀ọ́kọ́, wọn lọ bá ọmọbìnrin yẹn dáná. Later, àwọn padà wálé, ó wá múra, ó dẹ̀ wá sí ìta níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkómọ náà. Ṣùgbọ́n tó tó bí wákàtí 2 lẹ́yìn ìgbà tí ó wá síta, ó wá síta níbi 2:30. Ìgbà tí ń tó bí wákàtí 2, bíi 4, 4:30, màmá ẹ̀ ń láti wá sí àárín agboolé wa níbí. Ó fẹ́ kí woman kan tí ọmọ tiẹ̀ náà bímọ. Wọ́n wá ní ìyá yẹn wà pẹ̀lú ìyá akọ ọmọ tí ó ń kómọ ní ìta ń bí. So wá ní kóun wá wò níbẹ̀, kóun kì í bó ṣe débẹ̀, ó rí i pé nínú àwọn àwùjọ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ wà níbi ìkómọ yẹn, ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. So ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. Ìgbà tó di pé ó rí pọ́mọ yẹn ò sí láàrin wọn mọ́, ó béèrè ẹ̀ lọ́wọ́ àwọn yòókù ẹ̀ pé ibo ni Yétúndé wà? Wọ́n ní nísìn náà ni ó gba call tó dìde pé òun fẹ́ débi kan yìí. Kọ́dà oúnjẹ tí wọ́n serve ẹ̀ kò lè jókòó jẹ, ó ṣàn ṣe wéréwéré ló fi dìde lọ. Ìyá ẹ̀ wá dé inú ilé, ó sàsọ fún mi pé ọmọ yìí, pé òun ò bá níta láàrin àwọn ìyókù ẹ̀, kí ló ṣẹlẹ̀? Mọ́ ní àbó ló lè lọ tí ò dágbére fún wa? Kò síbi tó máa ń lọ tí ò kì í dágbére fún wa. So bó ṣe di pé mo ṣáà try number rẹ̀ nìyẹn. Mo rò pé ọ̀rọ̀ ìdìde rẹ̀ ní bí ó ti tó bí between 20 and 30 minutes. So mo ṣáà try number ẹ̀, number ẹ̀ dẹ̀ ring. Mo suspect pé by nǹkan tó ṣẹlẹ̀ lánàá, mo rò pé ọmọkùnrin yẹn náà ní ò jẹ́ kó gbé call, àbí kó já sí pé ó ti ṣe é ní sùtà, kó já sí pé bóyá fóònù yẹn ring, so kò rí gbé lọ́dọ̀ ẹ̀. Bá ní mo ṣáà ń bínú pé báwo ni ọmọ ṣe tó lè má gbé call mi? Kì í sábà ṣe bẹ́ẹ̀. Tí n bá pè, wọn á gbé call mi lọ́wọ́ kan ni. Tó bá dẹ̀ rí call mi tí ò bá rí gbé, á pè mí padà. Tí ò bá lówó lórí ẹ̀, á flash mi. Rí flashing títí àwọn òde. Ok, tó bá dé, ó máa wá bá mi. So ìgbà tó di bí 6:30 to 7 ni màmá ẹ̀ tó wá rán mi létí pé, ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Àmọ́ rí ọmọ yìí. Mo ní, ah, báwo ló ṣe wá jẹ́? Bá tuntun nọ́mbà ẹ̀ mú, mo tuntun dial. Ìgbà tí màá fi dial ní around that 7, ó di pé fóònù ẹ̀ ti wà switch off. So bá a ṣe rí call ẹ̀ pè mọ́ nìyẹn. Ah, asan wonder pé ọmọ tó yẹ pé wọn àti ìyá ẹ̀ wọ́n ṣàwàdà nílé kó tó di pé ó jáde nísìn, kí ni nǹkan tó wá lè ṣẹlẹ̀? Kò báwọn àbúrò ẹ̀jà kálá bá wí ni, kò sí àwa náà ká ní ìbáwí ló ń sá fún. Ok, ẹja ní sùúrù, bọ́yọ̀ kan náà àwọn ọ̀dọ̀ àwọn sister mi ni ó lọ, àwọn tí wọ́n wà nílọrin. So mo ṣáà ní sùúrù pé màá rí call tó náà mi rí wọn láti pè wọ́n, ẹ ló, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀? Ní ìrí Yétúndé ní ilé wọn ni. À, níbo ló lè wá lọ? So bí kálukú náà ṣe bẹ̀rẹ̀ sí bá wà ní ládùúgbò nìyẹn. Kódà ọmọkùnrin tí ó ń fẹ́ tó dàbí àfẹ́sọ́nà ẹ̀ tó sọ fún wa pé tó ń fẹ́ fẹ́ nìyí, a ti sọ fún pé kó sọ fún ọmọ náà kó yọjú sí wa ńlé, léyìí tó fi hàn wá pé ní àti kì í ṣe pé kò sí mọ́fẹ́ lágbájá àbí fẹ́ lágbájá ń bẹ̀ tá a lè ní náà ló lè kúrò ní nílé. So gbogbo àná àti boy náà, ọmọ àdúgbò náà ni boy náà, Lukman by name. Gbogbo àná àjọ ń ṣe alamí ẹ̀ káàkiri lálẹ́ ọjọ́ yẹn. Àṣà ní òkè ẹja ní sùúrù dàárọ̀, bóyá ó pẹ́ níbi tí ó lọ, ó lè padà darí sọ́dọ̀ àwọn ọ̀kan náà àwọn sister mi náà pé ó máa rán wọn lẹ́lẹ́bẹ̀, torí ìwé náà máa ń wáyé bẹ́ẹ̀. Tọmọ bá ṣe àṣà àwọn tí ó bá bẹ ẹ̀bẹ̀. So títí àárọ̀ oorun yẹn sùn náà mọ́jú, tá a bá ti gbọ́ wọn ẹsẹ̀ lóru báyìí, táwọn ọlọ́dẹ wa gan bá ń kọjá, àárọ̀ pé òun ló fẹ́ wá kalẹ̀kùn ni. Ìgbà tó di láàárọ̀ tá a rí, mo ṣáà gun wọ́n ti sọ fún daddy wa ní old man mi lókè pé awáyé tó dé ní alẹ́ àná, àrí nǹkan kan, àwọn náà sáwà sálẹ̀ láàárọ̀, kí ló ṣẹlẹ̀? Àní òkè, kí ni nǹkan tí a rò pé a lè ṣe? Wọn á ní òkè, á lọ sọ fún, á lọ sí police station. Àwa láti ẹ̀sán, á lọ sí police station. Àwọn advice wa wọ́n ti ṣe chairman PCRC rí ní Sùúrùlérè B division pé ó máa tó bí 24 hours wọ́n tó lè declare ní missing, pé ká jẹ́ ó pé bí 24 hours. Tó bá pé 24 hours, tá a bá wá gbọ́ mọ́kò ẹ̀, so a lè wá lọ sí police station nígbà yẹn. Ṣùgbọ́n tó di bí 24 hours, bí between 4, 4:30, so bá ṣe gbéra ni a bá lọ sí C division of Nigerian Police ní ọjà ọba. So àdẹ̀bá the woman on the counter, a sọ fún ẹ pé nǹkan tí ó ṣẹlẹ̀ rí pé a fẹ́ report to missing girl. Wọ́n wá ní ó ti tó gbà wá ní báyìí, ó ti pé bí 24 hours. Wọ́n á ní òkè, àwọn náà wọ́n advice wa pé ká ṣe tracking. Mọ̀ nǹkan tá a lè ṣe, á sàmọ̀ pé Ọlọ́run bẹ, ìjọba náà dẹ̀ wà. So èrò wa òun náà ní pé bí a ṣe máa rí ìdájọ́ òdodo gbà, kíjọba bá ṣe gbogbo tí wọ́n bá lè ṣe within their capacity láti rí i pé A get judgement lórí ọ̀rọ̀ ikú ọmọ wa yìí, Hafsat.
Ẹ wo gbogbo ẹsìn wa dàrú, ẹ wá yìí ṣe wa dàrú, òun là ń sọ́njò ní òun lára la fi ń sọ̀rọ̀, ìlara la fi ń sọ̀rọ̀, òun lọ́wọ́ délẹ̀ yìí.
Ìkànnù yín ló pààyàn.
Ọgbọ́.
Àyàkùn wọn bàbá.
Kí ló pé?
Ìkànnù wọn ló pààyàn.
Òun ló pààyàn.
Ló kún yẹn o, ló sì ta bàbá. Ó yẹ kán tún náà àwọn kan ló tà fún, ó yẹ kán point out àwọn tó tàyàn fún.
Kọ́sìm.
Àkàrà fún wọn la.
Ọ̀rọ̀ àwọn ta, ọ̀rọ̀ àwọn tó ta fún, ọ̀rọ̀ àwọn tó ta fún, èyí wọn kàn wá, torí pé ilé ayé tá a wà yìí ti bàjẹ́. Gbogbo èyí tá a wí yìí náà nísìnyí, tó bá padà yẹ nígbọ̀n kankan mọ́, ẹmọ ẹmẹnu kó ń bẹ yìí, àmọ́ ká sọ torí àwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn, kí wọ́n wo bí ìgbésí ayé ọ̀kan nù wọn bó ti rí lẹ́yìn ọmọ tẹ́ ń kíwú lọ́wọ́.
Àyàkùn
Ẹ̀yin lókùn tá a bá sọ̀rọ̀, àwọn tí ń lò ní lọ́wọ́ láwọn àfa, àwọn ti bàjẹ́ already, kò látúnṣe.
Kò látúnṣe.
Kò sí àtúnṣe kankan bẹ́ẹ̀, yóò ti máa bàjẹ́ lọ́nu. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Yóò ti máa ṣe kíni?
Yóò ti máa lọ.
Yóò ti máa bàjẹ́ lọ. Inú àṣàrà ti sáà ni àpẹẹrẹ pálíkì àmà súnmọ́ náà.
Àfa.
Gbogbo tó kù pálíkì àmọ́ fídíò tó nǹkan mọ́.
Nínú àwọn àfa tó ní, pàápàá jùlọ àwọn tán jẹ́ dáín sọ̀rọ̀sọ̀rọ̀ wà sí, àwọn tán máa ń ṣe wá sí, ẹ sáré o, ẹ lé mú o, sún ẹ sùn àbí mọ́ sùn, gbogbo irú àwọn yẹn lójú ọ̀nà à ń ṣe wá sí, làwọn náà sì láwọn ṣe wá sí.
Bẹ́ẹ̀ ni.
Táwọn náà fi yẹn contribute sínú Islam.
Ẹ umma Islam, àwọn náà ní contribution bẹ́ẹ̀.
Àwọn náà dá sí.
A torí pé àwọn ni wọ́n sọ fún àwọn eléyìí wípé ẹ má sùn, ẹ̀yin tẹ́ ń kéwú lọ́wọ́, ẹ má sùn o. Ẹ bá ti kéé tán fídì kéwú yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Bí ọba ní oòrùn ni o, bọ́ ọba wa rún lọ tọ́ wá lọ tọ́ wá lọ tọ́ bá wá dé torí gbédè ẹ̀hẹ́n, ọ̀yẹ́sẹ̀ wa lọ lé wọ yàrá ẹ̀mí. Ọba ń lọ tọ́ wá jẹ èèyàn lọ tó rìn lọ tọ́ jẹ èèyàn, torí pé bọ́ọ̀ bá jẹ èèyàn ò ní jẹ èèyàn. Àṣà òun ní ń bẹ lọ́dọ̀ àwọn àfa.
Wọ́n ṣe tẹ̀tí bí kú ọ̀rọ̀.
Tẹ̀tí bí kú ọ̀rọ̀ ni bọ́ọ̀ bá jẹ èèyàn ò ní jẹ èèyàn. Òun ni kó wá wọ̀ pé ókè báà bá jẹ èèyàn ní jẹ èèyàn, ẹja máa gbé èèyàn ká máa pa. Bọ́bá wa rí bẹ́ẹ̀, irú àṣà ni òun ní wàá bí wípé ọwà owó lọ, ọwà ọlá lọ láàyè lọ, tó ọba wa ń padà bọ̀ wá, wọ́n á sọ fún ọ wípé ẹ̀mí rẹ ò ní gùn o, ọ ẹsẹ̀ wa lọ bí wọ́n ti ra ẹ̀mí.
Ó yàlé ẹ̀mí.
Ọ wá fẹ́ yìn rẹ wọlé, bọ́bá fẹ́ yìn rẹ wọlé ẹ̀mí, wọ́n ẹsẹ̀ wa ta ẹ̀mí fún ọ nínú jẹ́yìn àtowó tó rí òun. O ti mọ gbogbo eléyìí kò sí nínú alkitabu wa sunna, kò sínú ẹ̀. O ti bá wọn ń bẹ ní ọ̀ndà wo.
Àwo ló.
Tá a bá tún wá lọ́ndà wo gan, ó ṣeé ṣe ká tún mọ̀ bá ń bẹ̀ káwọn aláwo góòdì náà yẹn pé kò sínú ọkọ yìí dà wọn, kò sínú àkídà tàwọn. O ti bá wọn fẹ́ rò pé tún bẹ́ẹ̀ nínú àkídà àwọn tí wọ́n jẹ́ aláwo gan wípé bẹ́ẹ̀ ọba jẹ èèyàn kò ní jẹ èèyàn, ìrọ̀pọ̀ wà nú ẹ̀.
Allahu Akbar.
Torí àkídà àwọn àkídà ọ̀daràn ni. Ọ ọ ọ gbọ́.
Ayakumullah. Àgbọ́yé bàbá.
O ti wá ńgbà wá rí báwọn tí wọ́n wá sí gbọ́, ẹni ó ní bọ́ ọba jẹ́ èèyàn ò ní jẹ́ èèyàn, ọ̀tọ̀ ni tóun wí, wọ́n wá sí gbọ́, ọwá lè sí gbọ́ ni wọ́n bá ń gbé èèyàn lọ́ bá ń pa èèyàn kí ọkọ̀ bá dáa kó lè béèrè pé kí ni túmẹ̀, wọ́n túmẹ̀ fún ọ.
Bóyá ọ̀tọ̀ làníyàn tó ń fi.
Ọ̀tọ̀ làníyàn tó ń fi wí.
Wọ́n bá múra.
Wọ́n bá mú ọba ń lé, ọba ń lé, ọba ń sá lé, ọba ń lé pa èèyàn. Ọ̀gbọ́.
Akramakumullah bàbá.
Àkí gbogbo orú àwọn àkídà jagbajagba yìí, o ti bá wọn, àkídà eré ibú ni. O ti bá wọn, àkídàtàn àkídàtún la ya'rifu al-islam, wal-islam min abari.
Allahu Akbar.
Wal-islam min abari, wallahu min abari, wan-nabiyyu min abari, wal-ulama min abarihun. Gbogbo àwọn àfa wọn àkídà yìí, wọn bọ́ pábọ́sẹ̀ ńbẹ, wọn ní sàkídà Islam, kì í dẹ́ sàkídà àtàwọn. Níbo lẹ́yìn tí wàá rí tí wọ́n fi wọn lọ lè pa èèyàn?
Àkídà sáré o, mọ́dù o, gbẹ́sẹ̀ lé, gbé bọ́dì.
So ayé wọn ti bàjẹ́. Lè béèrè tó béèrè, ó béèrè pé kí lọ́nà àbáyọ?
Kí lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ẹyọ kan náà ni a sì lè lò.
A lè lò ó.
Ẹyọ kan lọ́nà àbáyọ ẹ̀.
Ẹ sọ fún wa.
A wá lè lò, kí ló tàbí nílò? Ọ̀nà àbáyọ rẹ̀ náà ni wípé ká padà àrùjú ila Allah, ká padà lọ sọ́dọ̀ Ọlọ́run, ọ́fíìsì Ọlọ́run, lẹ́kùn rẹ̀ tán ti tì tán ti tì tún ò sí mọ́, ká padà sọ́fíìsì ẹ̀, ká jòkó, ká máa retí Ọlọ́run. Hatta yati Allahu bi amrihi. Báwọn afa àtàná ti jòkó tí wọ́n retí Ọlọ́run tí tọ́lọ́run fi mú dé, bẹ́ẹ̀ bá lè bá wọn, ẹ bá lè bá wọn lẹ́hà, bá lè bá wọn lọ́run mú wa. Wọ́n lé Ọlọ́run sún ń bẹ nínú àwọn afa àtọ́já sí wípé gbogbo orú nǹkan yìí wọn ò kó sínú ẹ̀. Ọlọ́run fún rẹ̀ ní ṣàánú wọn fún rẹ̀, ń bẹ nínú àwọn afa bẹ́ẹ̀. Àmọ́ tẹ́ fi dá àwọn afa tí ó jẹ́ pé Ọlọ́run ní ṣàánú wọn, ah, bàbá wa alfa ńlá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Sheikh Dawud alfa ńlá.
Damallahu hayata.
Àyè bí ó jòkó nù pẹ̀lú tẹ̀sùbá ẹ̀, afa wa ni mẹ́ńtọ̀ ni ẹni tí èèyàn lè pé èèyàn fẹ́ jọ láyé ní Sheikh Dawud alfa ńlá.
Damallahu hayata.
Bọ́ ọba ti rí, ó ti rí mọ́lẹ̀ lára ẹ̀, afa ni ọgbọ́n.
Hayakumullah.
Afa onímọ̀ tààrà.
Tẹ̀sùbá.
Mọ̀lánà Sheikh Dawud alfa ńlá, onímọ̀ tààrà, ìmọ̀ ń kí mo pè onímọ̀ kí mo pè Tààrà.
Onímọ̀ tààrà. Hafizahullah.
Mímọ̀ tààrà.
Tààrà tààrà.
Tó yé Sheikh Adamu lọ́kọ̀ wọn.
Rahimahullah.
Wọ́n á bá tasawufu lọ́wọ́ bàbá tó bí wọn, alifa bàbá wa ẹgbà, bàbá wa gbalẹ̀ ha, bàbá wa Sheikh Abdul Majid almarhum, Ọlọ́run bá wa kẹ́ wọn. Wọ́n bá tasawufu tààrà, tasawufu gidi tí ò ní dọ̀tí nú ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá, tasawufu tààrà.
Tasawufu tààrà, làṣíyàtàn fiha, làṣíyàtàn fihi, kò sí dàrúdàpọ̀ ńbẹ. Tasawufu gidi wọn bá wọn tún wá bá ti Sheikh Adam tí ń jẹ́ àfa wọn, wọn wá pa méjèèjì pọ̀ ní Mọ̀lánà Sheikh Dawud ń lò. Òun náà wá mẹ́nitọ̀ bàbá Sheikh Dawud alfa ńlá, wọ́n ń balance lórí Manhaj Sheikh Adam àti ti bàbá tó bí wọn àti tàwọn sálàfù sọ̀lẹ̀hìn láwọn ẹni ire tí wọ́n láwọn fẹ́ jọ wọn, wọ́n wá ń balance lórí manhaj wọn, wọ́n ń tọ̀, wọ́n ń tọ̀, wọ́n ń tọ̀ tí wọ́n fi débi wọ́n dé yìí. Gbogbo ohun tí ọlẹ̀ yẹn wá kó òun wá kí láyé láyé ń lè fi bẹ̀ wọ́n lé wípé àbòyìn.
Masha Allah.
Èmi tó ti wá mọ̀ wípé Ọlọ́run ní ń fún wọn, kì í ṣe apá àwọn wọn wá ayé, Ọlọ́run ní ń darí ẹ̀ sọ́dọ̀ wọn pé ẹ̀bùn. Ibi tó ti mà ní wípé wọn ò ní ná sí nǹkan kan ju ojú ọ̀nà Ọlọ́run tán wà ní lọ.
Masha Allah.
Wọn ò lè bá wọn bí wọ́n ti gbowó jáde, kí wọ́n gbé pásù jáde, kí wọ́n máa ná pásù, kí wọ́n máa lẹ pásù owó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ máa ru owó kí báyìí.
Àbí kó máa ru owó kí, ò ní bá wọn bẹ́ẹ̀. O sì ní bá wọn wípé owó ni wọ́n fi ń ṣe ìjà àfa wọn. Ọ̀gbọ́.
Tẹ̀síkìrù táfà mi ń sàṣà àmọ́ kéwù rẹ̀, owó ni.
Owó ni. So àwọn tí ọgbọ́dọ̀ yìí kọ́ ó jọ̀nù, irú wọn wá ń bẹ bẹ́ẹ̀.
Tọ́lọ́hún ní ṣàánú wọn fún
Ọlọ́run ní ṣàánú fún rẹ̀. Irú wọn bẹ́ẹ̀ ni baba Alágége tóní, baba Mudirul Markaz.
Hayatahu.
Bẹ́ẹ̀ yẹn ọmọ kéwú tẹ̀ ń bẹ́ ń lé kéwú, bí ẹ bá jásí wípé o lè ní ẹ̀yọ́ ọmọ kéwú lọ́wọ́ ya ẹ̀ rí àwọn ẹ̀ kéwú lé kéwú tọ́ lọ, kò jẹ́ pé bọ́yá níyàn pọ̀ fẹ́ dàbí irú àwọn baba Mudirul Markaz, irú àwọn Sheikh Dawudu Alfa ńlá kẹ́ pé irú wọn lọ́wọ́, irú Sheikh Adamu Yahaya Alfulani ní Kánò, tọ́já sí wípé ìmọ̀ làwọn ìmọ̀ ẹ̀sìn yìí làwọn wà áfítà ni wọ́n gbélé jù, ni wọ́n gbọ́lá fún wọn, gbọ́lá fowó. Ọ̀rọ̀ àwọn yìí ń lẹ̀ o torí wọn lọ lé kéwú, torí pé àfa kan náwó yàfùnyàfùn ta ọba ná owó, wọ́n sọ yẹ bílíọ̀nù tó ná lẹ́nu yóò ṣe mọ̀lúdì Nìkan ó ṣe bílíọ̀nù, wọ́n bá ná wọn lálà sí owó.
nìkan.
Bẹ́ẹ̀ ni wọ́n bá ná rẹ̀ lójú agbo tí wọ́n láfíìsì ẹ̀ lójú agbo, wọn máa tẹ̀wó mọ́lẹ̀. Àwọn yìí wọ́n lọ àpò nbí iṣẹ́ fọganáísà ọlọ́lọ́ lè kéwú lè kéwú. Kò sí ní tí wọ́n padà gbẹ̀yìn rẹ̀ ju kọ́ máa pààyàn báyìí lọ, torí pé àwọn tó gbé sí mẹ́ńtọ̀, àwọn tó ọlọ́wọ́ fẹ́ jọnu. Babalágége tòní ẹ ọmọ kéwú tó bá fẹ́ sọ sí ìdí tí ó ṣe ríire kó lè jọ baba Mudirul Markaz. Tó bá ti gbé baba Mudiru sí mẹ́ńtọ̀ rẹ, tó gbé sí sílábọ̀sì rẹ níwájú rẹ báyìí wípé ẹni tí mo fẹ́ lérè, wàláhì làásì mo ní rìn bí bàjẹ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Torí pé bàbá ti ń tọ̀ wọn lọ, gbogbo ẹ̀dá, gbogbo àfa láyé, gbogbo àwọn ọmọ ìyá wa sálàfí, àwọn alùsùnà tí wọ́n ń bá bàbá wa Mudiru jà ńjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí bá wọn jà láyé, kò sí ní tán torí ẹ̀ bá wọn jà jọ̀rọ̀ mímọ̀ lọ.
Ọ̀rọ̀ mímọ́ nìkan náà ni.
Ẹbí gbogbo ẹbí àwọn ìyá wa sálàfí, ẹbí àwọn alùsùnà, Ẹbí wọn kí wọ́n máa jẹ́rìí sí èmi ní sọ yìí, ọmọ bàbá Lágége ní sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni bàbá. Àwọn gan lè jẹ́rìí sọ́kọ̀.
Ẹbí gbogbo alùsùnà, ẹbí gbogbo sálàfí wípé kí ni ń fa wọ̀ àìgbọ́ya ẹni yé láàrin àwọn àti bàbá Lágége? Ọ̀rọ̀ mímọ̀ ni, kì í sọ̀rọ̀ ayé.
Bẹ́ẹ̀ni bàbá.
Ọ̀rọ̀ ayé kọ́, kì í yẹ kí wọ́n fẹ́ lé wọn kóńdé ayé pé kóńdé ayé rí ayé yìí pọ̀ òun kọ́. Ọ̀rọ̀ mímọ̀ ni kí bàbá Lágége ó sọ̀rọ̀ mà káwọn oní kò rí bẹ́ẹ̀, káwọn ó sọ̀rọ̀ mà kí bàbá Lágége ó ní ò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ntọ́fà agbọ́n ntọ́fà agbọ́n mi sí omi òtún náà nù ni èyí ń lẹ́yìn èyí ń ò lè ba ikú ọ̀rọ̀ ayé ni. Tọ́lá àwọn náà máa wí pé bàbá wọn èé ṣe àwọn àfáà tí wọ́n ń lò níyì lọ́wọ́ bí wọ́n ti lò yìí, wọ́n máa fi bàbá Lágége yàtọ̀ mbẹ́.
Masha Allah.
Àfẹ́yí tí ọba kò tí ẹ̀ sẹ́yìí tí ò ní lè sọ bẹ́ẹ̀.
Kò sí, wọn ò ní jìtá Ọlọ́run.
Wọn ò ní jìtá Ọlọ́run pé alẹ́ má gba ti bàbá wọn dúró, torí wípé àkídà tí wọ́n yàtọ̀ fún tiwa, a sì sí mọ́náhàjì kan náà, kò tí ìtìláfù ń bẹ láàrin wa. Àmọ́ wọn ò ní fi kún wípé inú àfáà tí ń ba ìjẹ́ àfáà jẹ́ lójú ọ̀nà ayé nítorí ayé, bàbá ò sí ń bẹ̀.
Báyìí láti.
Kò ní wọṣọ fáàrí ní bàbá Lágége, wọn ò ní wọṣọ fáàrí, wọn ò ní sọ̀rọ̀ fáàrí. Ẹ̀ rí kí bàbá sọ̀rọ̀ owó rí, ẹ̀ ní rí wọn kún wọn wọṣọ ẹ̀, wọn wọ agbádọ́ ọ̀hún gan, wọn ò ní kó sẹ́sì, wọn ò ní rìn dọ̀tí.
Màtíríà gan wọn ní ṣiṣẹ́ sí.
Ó ti máa wọn à ní lọlé olówó lè jòkó mbẹ.
Masha Allah.
Wọn à ní ganu síbi tí ó yẹ kí wọn ganu sí. Wọn dúró láàyè wọn níbi tí àga bàbá wọn tí wọ́n fi wọ́n sí ni wọ́n ò tayọ àga náà, wọn ò trespass síbòmí, wọn ò trespass síbì kan tó ju àyè. Gbogbo nǹkan sì wá bá wọn bẹ̀. Gbogbo ntọ́lọ̀ wọn ṣe wọn, àwọn ẹrú Ọlọ́run tí wọ́n rí pélé yíyàtọ̀ nù àfa àsàmánì tòní, táwọn èèyàn ti gbá wọn lójú lọ rẹpẹtẹ, wọ́n wá rí i pé ha, ẹni wọ́n sẹ́kù láàfa ni gbogbo wọn wá ń darí wa láti wá mú un tí ń bẹ lọ́wọ́ wọn wípé abẹ́bí dájú Ọlọ́run ìtọ́ wọn ń fi ilẹ̀ wọn. Bàbá wa làwọn ọ̀fẹ́ nǹkan kan láyé ayé bàbá mi, gbogbo ntẹ́ bá ṣe máa ṣe sí yàyí.
Bẹ́ẹ̀ni.
Èyí tí wọ́n ń gbé bíúdì kalẹ̀, èyí tí olóhùn ṣe nǹkan báyìí, èyí tí ó ní kó wá ń ṣe.
Masha Allah.
Ọ̀gbọ́n.
Gbọ́ yí bàbá.
So irú àwọn yìí ń kọ́ bàbá Agbájọ àwọn yìí, bàbá mukadamu àgbà, bàbá adámbọ̀rọ̀ nù bẹ́ẹ̀.
Àlejò àwọn yìí.
Èyí ṣe dáyọ̀ ọmọ akéwò lẹ́jọ́ wọn, bàbá mukadamu àgbà lérí pé wọ́n ń jí sí Ọlọ́run làdáwọ̀ kàn wọ́n, òun làwọn ọ̀tá làwọn pa wọn tọ́lọ̀ ní ètò lérí pé wọ́n jí sí Ọlọ́run náà làdáwọ̀ kàn wọ́n. Tòun ti bá dáwọ̀ sí wá kàn wọ́n náà, ó ní ìníjòkónulé ẹ̀yà máa gbé mi náà ní sọ tọ́lọ́run ní sọ láyé ní jẹ́ tọ́lọ́run kí n tó kú mẹ́.
Masha Allah.
Náà ni wọ́n ti ń jẹ́ bàbá.
Òun wọ́n sì ń jẹ́ wọ́n fún wọn mọ́tò, bàbá ní ọ̀rọ̀ mọ́tò kọ́, ẹ máa fi masínì gbé mi kí. Wọ́n ti fi masínì gbé bàbá mọ̀kádàmù àgbà, bàbá dámbọ̀rọ̀ nù kinu, gbogbo bí òde tí gbogbo àwọn ọlọ́lá ayé wà ń bẹ̀, masínì wọ́n gbé wọn wojú àgbò.
Wọ́n sì sọ ọ̀rọ̀.
Wọ́n sì sọ ọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 5 tí gbogbo ọlọ́lá ayé òmù tiwọn lọ lé mẹ́. Ẹ̀yìn ẹ̀ṣẹ́ ju àwọn yìí tí wọ́n fẹ́ ju àwọn, wọ́n fẹ́ ju apàyàn. Bàbá ìmámù àgbà nílọrin, ìwé ẹsẹ̀ pọ̀ jọ bàbá wa ìmámù àgbà ńlọrin, ẹsẹ̀ pọ̀ jọ wọn. Tọ́já sí wípé alhaadi huwa alhaadi haswal mutaqaddimin, àwọn tí wọ́n ń tọ ojú ọ̀nà àwọn ẹni ìṣáájú ní bàbá ìmámù àgbà.
Damallahu hayatahu.
O lè bá wọn bì kan níbi ìbàjẹ́ kan láyé. Ìjọ wọn ti ń bẹ tí wọ́n ti jẹ ìmáàmù títí dòní, kò sẹ́ni ó mú ẹjọ́ wọn débì kan níbi ìbàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan wọn sì gbọ́dọ̀ pé ẹnìkan wọn gbọ́dọ̀ yìí lùn jìbìtì.
Rárá.
Àwọn yìí wọ́n ti ẹsẹ̀ jálàbí.
Rárá àti rárá, ọ́fíìsì wọn ti tó.
Ọ́fíìsì wọn ti tó wọn kọjá kó tún láwọn ó ṣe jálàbí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Tọ́ba yìí tí wọ́n rà pẹ̀rẹ̀ ìbẹ̀rù Ọlọ́run lára wọn sì ní háìbàlà. Bẹ́ẹ̀ bí ruwa báyìí mọ́mú àgbà ńlọrin bá sọ fún olówó kan wípé ṣe báyìí, tọ́ba kan wọn alábùkù nǹkan ó ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Mùjárábù ni tí wọ́n ti ń tá àti rí ni.
Masha Allah.
Bàbá ìmọ̀ mọ̀lẹ́ ìwé yẹn sẹ́pọ̀ ọ̀fẹ́ jọrú àwọn yìí ó ti báwọn.
Na'am.
Bàbá Imam Gambari.
Allahu hayatahu.
Kátó gbé bàbá wa Jánásì tóun tó ń jẹ́ ọ̀dọ́ nínú àwọn nínú tọ́lọ́run tó ṣe lónìí, ọ̀dọ́ ni, àmọ́ ọ̀dọ́ lọ́jẹ́, àmọ́ bàtà wọn ni ṣáájú ló ń tẹ̀lé.
Masha Allah. Ọ́fíìsì wọn yẹn tó wọn.
Ọ́fíìsì yìí tó wọn, àmọ́ wọ̀ yìí náà lọ́fẹ́ jẹ pamsec, wọ́n náà lọ́jẹ́ pam, wọ́n lọ́jẹ́ sẹ́ẹ̀kì, wọ́n lọ́jẹ́ àkátàntì, wọ́n lọ́jẹ́ mẹ́sẹ́njà, wọ́n lọ́jẹ́ gbá, wọ́n fẹ́ wọ́n jẹ́ mùdírù, wọ́n jẹ́ muhasisu, wọ́n jẹ́ mùdírù, wọ́n jẹ́ kàtíbù, Wọ́n jẹ́ mùdárùsù, ó tún jẹ́ jálàbí.
Ọjẹ́ Ọjẹ́ mùdárísù. Mùálímù, wọ́n tún jẹ́ CEO.
Ó jẹ́ ọ̀nà tó làdífà, ó tún jẹ́ jálàbí. Àwọn èèyàn ti sọ di pé tá a bá fẹ́ di àfà, kéèyàn tó dá àfà lónìí, àbí kọ́kọ́ lè wá owó. Àwọn èèyàn dúró tí wọ́n ń sọ fáwọn tá à ń bẹ́ẹ̀, àwọn tí ń bẹ́ẹ̀ pé ẹ máa ń so à ń bọ̀. Àwọn ọmọ akéwù kan bẹ ní ọgbẹ́ wọn ẹsẹ̀, àwọn ọmọ kéékèèké kan wọ́n ẹsẹ̀ bẹ̀rẹ̀ tó yẹ pé táwọn ń sọ ni wípé ẹ̀yin àfà tẹ̀ ń lo sàmá ń lọ.
Naam.
Àbá àwọn aláwájá, ẹ máa ń so à ń bọ̀. Àwọn máa pín kálukú, ẹ máa ń so, àwọn ń bọ̀ wá báyìí.
Àwọn ará ìfún.
Adétán ń wá bí ó ṣe pa èèyàn, ń wá ń wá ń wólúgbò òun kí ń lọ ìlú káàkiri bí wọ́n ti máa nǹkan kèfèrí tó jiná, ń wá káàkiri. Tọ́ba wá rí gbogbo ẹ̀ tán, yóò wá fi control owó. Ó ti ẹni wọ́n ṣẹ̀ parí lé kéwú tí òjò ọmọ ọdún 2 lọ, yóò wá pàdé pẹ̀lú àfa àti tí ń ṣe dá wà ní 50 years tó ti wà lérí wáàsí. Wọ́n jọ wá gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn lóde. Òun tó wá kọ́ fún lọ́rọ̀ sọ, yóò máa wá ṣe fáàrí, ọfẹ́ ṣe fáàrí ìjà àfa, yóò wá kọ́kọ́ wá owó lọ́nà. Tọ́ba wá owó dé tó rówó, yóò wá fi owó òun control ìjà àfa.
Ọ̀dọ̀ rẹ̀.
Òun náà máa control àwọn àfọ̀n wáàsí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́n.
Àgbáyé bàbá.
Gbogbo eléyìí lópin ìgbà tírù nǹkan báyìí bá ti ń ṣẹlẹ̀, Kọ́sìm, ayé ò lè tò.
Naam.